Yeah. Hello, my beautiful and handsome viewers all over the world. Welcome to my proverb, Timo Starboy Reality Talk TV. Is my platform. So, happy Sunday to you. Happy Christmas. Thank you, thank you. I greet you. The eyes that is watching me now, please share this our program. Ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ ṣé púpọ̀. So ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ kú ọdún Christmas. Ó ti bá a láyé, ó ti bá a láyọ̀. Ẹ̀mí á dẹ̀ ṣe púpọ̀ ẹ̀. Ó tẹ̀ jẹ́ pé àwa inú cold winter òun làwa tí ń ṣe tiwa níbí báyìí. Àwọn tó dẹ̀ wà ní Naija náà. So a kí gbogbo yín lọ́pọ̀lọpọ̀. Ẹ káàbọ̀ sórí platform wa lórí ìkànnì Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. So à ń stream ẹ̀ lórí YouTube, à ń stream ẹ̀ lórí Facebook. Ẹ ṣé púpọ̀. Ire á kárí. So lórí ọ̀rọ̀ Governor Akeredolu, lórí ọ̀rọ̀ Governor Akeredolu tó gbé ìtẹ̀sí, tó sọ̀rọ̀ ní ọjọ́ mélòó kan sẹ́yìn sìn nípa ìjàngbara òmìnira Yorùbá Nation, àwọn ọmọ Yorùbá àtàtà tó ń sọ wípé treason felony. Anyway, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká play national anthem wa ní Yorùbá Nation. Ó jẹ́ èyí tó ṣe kókó lọ́dọ̀ tiwa níbí báyìí. So ẹ bá wa máa ká lọ. Ẹ bá wa máa ká lọ. Okay, I will play the video now. Okay, here is it. As usual, so follow us. Àpáyé
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, ká gbéga, ká gbéga, ká gbéga, ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àyè díẹ̀, ń bọ̀. Yeah, ẹ ṣé gan. So ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. So ẹ káàbọ̀ sórí ètò wa, Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. Èmi náà lolóòtú ètò. So ní pẹrẹwu, ká má dá yín lágara, ká má fi àkókò ṣòfò. Ẹ̀ ń fẹ́ ṣe pápàpá, ń fẹ́ gé pépèpé bí aṣọ bàbá ọ̀ṣọ̀nà ni. So lórí ọ̀rọ̀ Mr. Akeredolu, Mr. Santa Claus, Bàbá onírùngbọ̀n funfun tó ń sọ̀rọ̀ yìí pé treason felony ni àwọn tó bá ń jáde fún ìjàǹgbara, àwọn tó ń jáde fún ẹ̀tọ́ wọn, torí ìlú ò dáa, a ní ìlú ò dáa, ìlú ò sunwọ̀n. Wọ́n ń pa wá lógúnlógún, wọ́n pa lọ́gbọ̀nlọ́gbọ̀n àwọn àjòjì. So a dẹ̀ ní kò dáa wípé ká fi òpin sí i. Ni òun wá ń sọ pé ẹni tó bá jáde fún ìjàǹgbara, fún ẹ̀tọ́ ẹ̀, wípé ohun táwọn ọlọ́pàá bá tán bá mú kán máa mú lọ. Ṣé ọ̀rọ̀ nìyẹn? Ẹni tó pe rẹ̀ ní lọ́ọ̀yà, bó tiẹ̀ yẹ pé I don't know, mo mọ́rú law kíní tán lọ, law case, law school tán lọ. I don't know what kind of a school this man went to, because ẹni tó bá kàwé tó yẹ pé ó yẹ pé tó dẹ̀ gboyè nínú education ẹ̀, kò yẹ kó máa sọ̀rọ̀ báyìí. Treason felony, nígbà tí wọ́n gbébọn, kò jẹ́ pé wọ́n fẹ́ lọ kojú ìjọba Nàìjíríà, wípé wọ́n fẹ́ lọ gba ìjọba lọ́wọ́ wọn. Àwọn eléyìí wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn ni, ẹ̀tọ́ ọmọ ènìyàn tó dẹ̀ wà nínú constitution ní all over the world, tí ó yé gbogbo everybody, ó yé àwọn olóyìnbó, ó yé àwọn aláwọ̀ dúdú, aláwọ̀ funfun ní all over the world, wípé ìjàngbara ẹ̀tọ́ ọmọ ènìyàn, self determination, self determination làwa ń jà fún. Kò ṣe pé à ń gbébọn, a fẹ́ lọ kojú ìjọba Nàìjíríà. Ó yàtọ̀ síra wọn. There is a difference between self determination and treason felony. Ẹni tó bá lọ sí Àbújá ńsìn tó ní ẹ wípé kó fẹ́ lé àwọn tó wà níbẹ̀ kúò, òun ló trespass. That is what they call treason felony, wípé o fẹ́ dojú ìjọba kolẹ̀. But àwọn eléyìí ń jà fún ẹ̀tọ́ wọn, wọ́n ń jà fún right wọn ni. Ohun tó dẹ̀ yẹ kó, ohun tó yẹ wọ́n ni wípé kán bóyá máa ṣe, wọ́n máa negotiate ni o, àbí pé wọ́n máa gbogbo ìwàkuwà tó ń wù kán kọwọ́ ẹ̀ bọ, kán kọwọ́ ọmọ baṣọ. Ohun tó yẹ fún wọn láti rò ni, kò ṣe pé ẹ máa máa mú kan mọ́ kan, ẹ máa sọrun ìpàkọ́ mọ́ tiwájú, ẹ wá máa change constitution, ẹ máa change law látọ̀ pé torí pé ẹ ti ní agbára. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Kí la lè kọ́? Bring them or okay. Ẹ má bínú jàre, àwọn kíní kọ̀ǹpútà ló ń sọ̀rọ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, àlàyé tèmi ń ṣe, analysis tèmi ń ṣe ni pé ohun tí màá yẹn ń sọ ìsọkúsọ ni. Ohun tí màá yẹn ń sọ ìsọkúsọ ni. It's just beefing. Ó ń beef ara ẹ̀ ni. Ó ń beef ara ẹ̀. Tó bá yẹ pé ẹni tó ní làákàyè tó gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ó lọ sí school, law school, ipò ó dẹ̀ mọ̀ nípa law, kò yẹ kó kíní ẹ̀ tẹnu ẹ̀ jáde. Bó tẹ̀ yẹ pé wọ́n rán níṣẹ́ ẹrú, ó yẹ kó fi tọmọ jẹ. Ó yẹ kó fi tọmọ jẹ. Thank you, Easter Kiss. Thank you, thank you for watching. Please share the program. Thank you. So you are the best. One of our viewers, our fans. Thank you. I hear you, my sister. God bless you and bless your home. Merry Christmas to you guys. Merry Christmas. Merry Christmas, Easter kiss. Easter kiss. Thank you. So as I was saying, this man called Governor Akeredolu of Ondo State, he was saying nonsense. He was saying jargons. He doesn't know what he's thinking about. We are fighting for our freedom, our freedom. We are the freedom fighter. You know, we are the agitators. Ẹ̀tọ́ ọmọ ènìyàn là ń jà fún. Kí gbogbo ẹ̀ kó lè balance. Everything should be balanced in that so-called country, Nigeria. And people, they are dying every day in, day out. On a daily basis, people are dying. They are killing people silently. And this is what we are chanting for. This is what we are agitating for.
It seems that this man doesn't know what he's talking about. He just want to twist everything upside down. Ó fẹ́ change gbogbo ẹ̀ pé kó fi ṣe arúmọjẹ ni. Kò sí treasonable felony ní lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ah, trespass, ẹ̀tọ́ wa là ń jà fún. We are fighting for our own freedom. We want to be living like a human being, not like animals. They want to turn us to like a cattle. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. It cannot be done in that way. These people, they have been fooling us. They are gullible people, and they don't want us to they want us to be silent. They want to silence us, and God will not give them the power. God will not give them the power. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ọlọ́run ò ń ṣàbòsí. Ọlọ́run ò kì í ṣàbòsí. Ọlọ́run, he cannot be at the back of the bad peoples, all these bad leaders. Ẹ bá wa sọ fún, tó bá dá ogun lẹ̀, tó bá dá ogun lẹ̀, kò ní lè rú tán o. Kò ní lè rú tán. Orúkọ ẹ̀ inú black book la a máa fi sínú black list ni. Àwọn ọmọ ìrandíran ẹ̀ gan máa jẹ̀yà. Ibi tá a bá ti pàdé wọn, wọ́n máa jẹ̀yà lọ́wọ́ wa, wọ́n á dẹ̀ jẹ̀yà lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin governor yẹn, ó dà pé ẹ̀yin gan-an ni ọ̀tá ọmọ ìlú, ẹ̀yin ni ọ̀tá citizen, ẹ̀yin ni ọ̀tá aráàlú, ẹ̀yin ni ọ̀tá aráàlú. Okay, WhatsApp contact after the program. Who is talking? May I know your name? WhatsApp contact at the program. WhatsApp contact. Ẹ ṣe fẹ́ pè ní? Okay. Let me pin my WhatsApp contact over there. Okay, let me know. Approve. Set invitation. Okay. Add. I'm adding you. Yes. Decline the. I'm adding you now. I'm adding you. You want to contribute to the program? Do you want to say anything? I've added you now. Okay, maybe it's anyway. So, ohun tí mo máa ń sọ ni pé àwọn governor yìí, àwọn náà ń da gbogbo ẹ̀ rú. Àwọn náà fẹ́ ká ní àtúntò. Ó yẹ kẹ́ ti mọ àwọn enemy yín. Irú tí Akérédolú, Mr. Santa Claus, onírùngbọ̀n funfun tó ń sọ jáde lẹ́nu, eléyìí ò bá mu. Ó yẹ kẹ́ gbè lẹ́yìn àwọn ọmọ yín ni. Ó yẹ kẹ́ gbè lẹ́yìn àwọn ọmọ yín. Sir, can you please inbox me with your WhatsApp number? So what is your contact? Give me your, okay, sorry. I don't know how to operate this one now. Okay, can I call it for you? So, okay, let me call it for you. +81 80 26 83 3045. I will repeat. +81 80 26 26 83 3045. I will repeat again. +81 80 26 83 3045. That is Japan. If you can hear me now, you can install it. Nation agitator and used to watch program on.
I don't know how I can hear, I can see your comment, but I don't know. I've clicked, yeah, the adding, but it seems that you are not responding. You are not adding to. If you want to contribute, okay. So I will leave it for a while, sha. So you can that. Let me see if I can. Hold on. I want to make sure maybe I can. Okay, let me add my number here. Maybe you can see it. 81 81 80 26 83 30 45. So I've put my number there. So you can reach me there. That is number, Japan number. So ẹ̀yin olùwòran, ẹ má bínú, èèyàn kan ló fẹ́ contribute sí program wa. I think she is trying to connect and I don't know how I can operate this because I've add her to connect to the program, but it seems it's declining. So as I was saying, ẹ má bínú gan, ẹ má bínú ẹ̀yin olùgbọ́. So àwọn governor yìí, àwọn náà fẹ́ jẹ́ alátakò fún wa. Ó yẹ kẹ́ ti mọ̀, ẹ̀kọ́ tí ń fojú mímu hàn. Á ti mọ̀ pé àwọn òṣèlú òjẹ̀lú yìí, àwọn gan-an ni, torí ìkòkò ọbẹ̀ wọn ta fẹ́ fọ́ dànù. Ìkòkò ọbẹ̀ wèrè tán ti sè, ọbẹ̀ burúkú, ọbẹ̀ àbòsí, ọbẹ̀ àbòsí tán ti sè, ta fẹ́ fọ́ gbogbo kòkó wọn, kán má rí ọbẹ̀ jẹ mọ́. Gbogbo ìjẹkújẹ tó ń jẹ, owó tó ń kó sápò tó ń fi ṣe arìndìn fún ọmọ aráàlú, tí wọ́n san salary, gbogbo ọbẹ̀ la fẹ́ bàjẹ́ fún, a fẹ́ ba gbogbo ilé ọba wọn jẹ́ ńbẹ̀ yẹn. So ìyẹn ló wá ń ta wọ́n lára tó fi ń gbé gbogbo ìranù jáde pé àwọn máa arrest àwọn tó bá ń jìjàǹgbara fúnra wọn. Ó yẹ kó ti yé yín, kò sí bẹ̀rù, ẹ má mikàn, ẹ má fọ́ fún wọn, ẹ má fọ́. Ọlọ́run wà lẹ́yìn ètò wa, Ọlọ́run wà. So nobody should afraid all of them because they are evil people. Gbogbo ọwọ́kọ́wọ́ tó bá gbé. Yes, I have seen it, sir. Okay, thank you, thank you, thank you, thank you, ma. Esther, please, thank you, thank you. So you can, if you want to add to the program, you are allowed. It's everybody's program, everybody's program. So we can share our own opinion with ourselves, because as things is going on in that location 419, we need to correct a lot of things. There's a lot of things we need to correct for ourselves, because everything is going upside down. Everything is going upside down. It's not moving. Nothing is moving there. They are awkward people. Like this Akeredolu man, call himself Akeredolu, Mr. Santa Claus. Me, I will call him Mr. Santa Claus because his beard is so white and he cannot know how to differentiate himself. You know, he has been at the back of the evil people. They are evils. Yoruba nation has come to stay. The glory of God. Yes, it has come to stay. Yes. Nothing's moving at all. Yes, there's nothing moving in that shit hole country. There's nothing moving in that country. Eh? They just want to mess up everything, mess everybody's brain. They thought everybody is a fool. They want to be messing our brain up, just fingering our brain. They have brainwashed many people that they don't know their right from left. You see, in Jesus' name, we will conquer them, all these evil people. But God of Yoruba nation will fail them all in Jesus. Yes, in Jesus' name, we pray. The God of Yoruba nation will fail all of them.
All these evil evil doers, evil doers, irú wọn ni àwọn Akérédolú tó ń gbé statement òṣì jáde. The man is bluffing. Ó ti mọ̀ pé gbòkó ọbẹ̀ wọn a fẹ́ fọ́ dànù, a dẹ̀ máa fọ́ ni pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. A máa fọ́ gbogbo ẹ̀, a máa fọ́ gbogbo ẹ̀ lójú ni. Kò ní ṣeé ṣe fún wọn. Ọlọ́run ò ní jẹ́ kó ṣeé ṣe. Ìkà ní gbogbo wọn, ìkà. Ẹ máa mú owó ìlú, owó tẹ́ kó ẹ kẹ́ fi ṣe àwọn ọmọ, kẹ́ fún àwọn aláìní, kẹ́ fi dá school lẹ̀, kẹ́ fi create kíní hospitals, kẹ́ fún wa níná, kẹ́ fún wa lómi, kẹ́ fún wa lọ́nà. Ẹ wá máa kó sápò yín, ẹ máa fi ṣe tara yín nìkan, ẹ máa fi ṣe ti family yín. Ṣé family yín nìkan ni ó ní access sí ohun tó wà ní orí ilẹ̀ yẹn? Ṣé family yín nìkan ni, àbí family business lẹ sọ́dì? Kò yé wa, kò yé wa. Nísìnyìí àwọn ń ṣe riot lórí ìjàngbara tí ara wa, àwọn ọmọ Yorùbá, ọmọlúàbí tàtà àtàtà, à ń ṣe riot, à ń ṣe kínní declaration fún ara pé ìjàngbara. We are just rally, this is a rally, it's just only rally. Kò bá nǹkan kan dé, kò béwu dé, kò bá ìbọn pé agbébọn àbí pé à ń ṣe ìpátá lọ ní wọ́rọ́wọ́ ni, just simple way, simple way going. Ẹ wá ní ẹ pé treason felony ni. Ibo nìyẹn ti jáde? Ẹ ibo nìyẹn ti jáde? Treason felony wo nìyẹn? Àwọn tó gbé àwọn ọmọ àtọ̀húnrìnwá, àwọn ọmọ Fúlàní tó ń gbé AK-47 dání, ṣé ó wà nínú constitution pé kó máa gbé AK-47, for God's sake? Nínú constitution tẹ́yìn gan kọ fúnra yín, ṣé ó wà yí pé kó máa gbé weapon, sophisticated weapon, kó máa gbé dání, kó máa fi guide màlúù àbí kí wọ́n fi ń guide, tó ń tanra wọn jẹ? Kò sínú constitution wípé kí wọ́n máa gbé weapon dání. Ẹ dẹ̀ allow àwọn kan kó máa ṣe jàǹbá. Àwọn party kan, wọn ò lè ṣe jàǹbá fúnra wọn. Ẹ́ àwọn party kan, wọn ò lè kó wípé kán tiẹ̀ defend ara wọn, but àwọn party kan wà láwọn kan máa ṣe jàǹbá. Ṣé ìyẹn bójú mu? Ṣé ìyẹn ó correct ṣá? A dẹ̀ ń sọ fún yín, ẹ̀yin governor yìí, ẹ̀yin leaders yìí, wípé kẹ́ protect land yín, kẹ́ protect àwọn ọmọ yín. Àwọn ọmọ ọlọ́mọ lẹ wá lọ ń protect. Ẹ wá lọ, ẹ lọ pé bírítíkótó, ẹ pé bíríkìtò, ẹ máa sọ̀sọ́kùsọ jáde lẹ́nu nígboro ẹnu wípé their self determination is a treasonable felony. Ẹ dẹ̀ ní lọ́ọ̀yà, ní ẹ ní kinní kan, ní chief of kinní kan. I don't know, mo mọ bí tẹ́ ti kàwé. I don't know what kind of brain you guys have. Ẹ ṣé èèyàn tó máa ń kọ́rọ́, ó máa ń kọ́rọ́ mọ́ ìṣe Ọlọ́run ni? Ẹ ní professor ní, ẹ ní kinní ní prophet Ọlọ́run, ẹ ní you are the pastors and you full of lies, full of deceiving peoples. Ẹ máa gbérọ́, ẹ máa túrọ́tà bí èlùbọ́, ẹ máa túrọ́tà bí èlùbọ́. Be in vain in Jesus' name. More grace to your, yeah. Thank you, thank you, thank you, ma, thank you. Yeah. So n tá à ń sọ ni pé riot yìí, rally táwa ń ṣe yìí, it's not a riot. Sorry, I'm just misquoting it. You know, it's rally ni, and very simple one. Ìjàngbara òmìnira ilẹ̀ Yorùbá òun làwa ń ṣe rally wa fún. It has come to stay. Governor kan kò lè pàṣẹ fún wa. Governor kan kò lè dìde kó máa ní ẹ òun. Sorry. Hello, brother. Èwo ló ṣe? Ọlọ́lá, mo wà lórí program ni. Ṣé tí bá ṣe tán kí n pè ẹ́? Ṣó ṣe wà?
Ẹ jẹ́ kí n pè é, mo wà lórí program ni. Ok. So ẹ má bínú, èèyàn kan, ọ̀rẹ́ mi kan ló pè láti America. It's my baby, just grown up baby friend. So anyway, so ohun tí wọ́n á sọ ni pé lórí ọ̀rọ̀ rally táwa ń ṣe, èèyàn kan ò lè dá dúró. Àṣẹ Ọlọ́run ti gùn, àṣẹ Ọlọ́run ló wà ńbẹ̀, Ọlọ́run ló gbé wa dìde, Ọlọ́run ló rán wa ńṣẹ́. Àwa dẹ̀ máa jíṣẹ́ Ọlọ́run pẹ̀lú ògo ti Baba, ògo ti Baba mímọ́ tó wà lókè ọ̀run, tó dá ilé ayé àti ọ̀run, tó dẹ̀ dá àwa ẹ̀dá sínú ẹ̀. Àwa máa gbé iṣẹ́ yìí, a dẹ̀ máa jẹ lájẹyè. Ọmọ ọkọ làwa, àwa ò bẹ̀rù anybody. A bẹ̀rù yín, Ọlọ́run nìkan la bẹ̀rù. Tọ́lọ́run bá ti gbéṣẹ́ fún wa, àbùṣebùṣe. It is only God has the power. Only God has the power to kill and to wake. You know, you don't have the power, and you don't talk what you don't know. Don't criticize what you don't know. Don't criticize what you don't know. Akérédolú, wherever, ẹni tó bá wà lórí àti wó Yorùbá Nation bolẹ̀, gbogbo wọn tìrantìran náà máa wóra wọn balẹ̀ ni. Lórí àṣẹ Ọlọ́run Ọba, lórí àṣẹ àwọn alálẹ̀, àwọn tó tẹ̀lú yẹn dó. Tẹ bá ní ẹ fẹ́ wó balẹ̀ wípé kò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe fẹ́yìn, kò dẹ̀ ní ṣeé ṣe fáwọn ọ̀ràn yín àtàwọn tó rán yín wá àtàwọn tẹ̀ ń ṣẹrú lábẹ́ ẹ̀. Torí tí wọ́n bá ti fún yín lówó kan báyìí, gbogbo yẹn tí ó ti parẹ́ nìyẹn. Táwọn Haúsá bá ti, àwọn Fúlàní tó bá ti gbówó kan fún yín, wípé wọ́n fẹ́ fi yín jẹ oyè, á mọ bó ṣe ń lọ. Tó bá ti fẹ́ wípé wọ́n fẹ́ fi yín ṣe fìdí ẹ́ síbì kan, kán wá gbówó fún yín, gbogbo oyè yín máa parẹ́ ni. Ẹ wá máa fìyà jẹ àwọn ọmọ ọ̀tọ̀dọ̀ yín. Àwọn ọmọ tí tó yẹ pé wọ́n jẹ́ Yorùbá ti ọ̀dọ̀ yín tó yẹ kẹ́ máa dáàbò bò, ẹ wá máa dáàbò bò àwọn tí ò yẹ kọ́, àwọn àtọ̀húnrìnwá. Àwọn ẹlẹ́ ń fẹ́ máa favour. Ọlọ́run ò dẹ̀ ní fún yín ṣe pẹ̀lú àṣẹ Baba mímọ́. Christmas kíní la wà yìí, làwa wà níbí ẹni afternoon la wà níbí báyìí, around maybe 3 o'clock òun làwa wà níbí báyìí, àti wà láfternoon. Àwọn kan wà ní morning, àwọn kan wà ní midnight. But ní àṣẹ ti Baba, ní wákàtí ọ̀wọ̀ yìí, a máa máa ṣẹ lé ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá Nation, ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá land. A máa ṣẹ lé yín lórí tọmọtọmọ, tayataya yín, tẹbítẹbí yín. Ẹ̀yin tẹ́ fẹ́ bi ilẹ̀ yẹn wó, tẹ́ ní kò ní ṣeé ṣe wípé ìran tiwa wípé kò ní gbérí, ẹ̀yin lẹ̀ ní gbérí, ẹ̀yin lẹ̀ ní gbérí. Ọlọ́run ò ní fún yín ṣe. Happy Christmas, ma. Happy Christmas. Same to you. Same to you. Amen. In Jesus' name. Happy Christmas. Yeah. And happy New Year in advance. Gbogbo àwọn ọ̀lọ́ ẹ̀mí wa máa, ó máa débẹ̀. Ẹ̀mí wa máa délẹ̀ lérí. A máa délẹ̀ lérí. Àwọn ọ̀dàlẹ̀ ni wọ́n ní délẹ̀ lérí. Àwọn náà máa kú sọ́nà bí èéfín. Àwọn bíi àwọn Akérédolú and co tó ń gbìmọ̀ láti ba ìlú Yorùbá yẹn jẹ́. A mọ̀ bóyá ọmọ Fúlàní ni wọ́n. Wọ́n ti kẹ́ran mérò, a ti kẹ́ran mérò. Fúlàní ló ti pọ̀ láàárín wọ́n ti, àwọn bóyá bàbá wọn ni o, bóyá ìyá wọn ni o, àwọn náà ń da gbogbo ẹ̀rú torí ọmọ ọkọ kò ní rí ilé ẹ̀ ńlẹ̀ kó máa dà wó. Tí ilé ẹ̀ bá ń dà wó, ó máa mọ bóyá máa tún ṣe tó máa gbé, tó máa gbèrò ni. Àwọn ọmọ àlè, àwọn náà máa ń da gbogbo ẹ̀rú, tó máa ń da gbogbo ẹ̀ wó. Ẹ̀kọ́ wọn dẹ̀ ti ń fojú mímu wọn. Gbogbo bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe àti nínú ìṣe wọn àti nínú ìsọ wọn, òun lẹ ti máa mọ̀ pé alábòsí ni wọ́n. Èyí tó bá ti ń sọ pé òun máa plan B, òun máa lọ máa bá àwọn olóṣèlú, òun máa, ẹ ti mọ̀ pé ọmọ àlè ni. Ara ọ̀tá yín nìyẹn, àwọn tó yẹ kẹ́ tákù gangan nìyẹn. Àwọn tó yẹ kẹ́ tákù, òun làwọn tó bá ti ń ṣe iyèméjì, tó ti ń sọ méjì lọ́rọ̀.
Tó máa ní ẹ tí Yorùbá ò bá bọ́ sí, àwọn máa rí lọ sọ́dọ̀ èmi ló kàn, bàbá èmi ló kàn, bàbá Tinubu, tí ò dẹ̀ yẹ kó ẹni tí ò ní ṣe nǹkan kan fún yín, ìyà náà ló tún máa fi pa yín lórí. Ṣé tọ́rọ́ kọ́bọ̀ tó ń fún yín tó máa tán láìpẹ́ ọjọ́ ẹ, òun lẹ wá ń sọ pé ẹ máa padà torí owó tó máa tán ní within a day, tí ò tiẹ̀ ní bá yín pé kó tiẹ̀ bá yín kalẹ̀ ń bẹ̀. Àwa ń sọ pé tẹ máa máa jẹ títí ọjọ́ ayé yín, tẹ́ pé tó máa filẹ̀, àwọn ọmọ yín náà tún máa máa jẹ lọ. Ẹ àwọn ọmọ yín á tún máa, àwọn ọmọ ìrandíran ọmọ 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 yín, àwọn unborn baby, new generation, wọ́n máa máa jẹ́ lọ, wọ́n máa jẹ́ lọ títí láéláyé tí ò dẹ̀ ní parun, gẹ́gẹ́ bí àwọn òyìnbó bọ́n ṣe ń ṣe tiwọn, tó yẹ pé generation to generation wọ́n máa pass ẹ̀ síra wọn ni. Ẹ tó bá ṣe ń lọ, àwọn míì àtúndé, wọn á tún máa gbádùn ẹ̀, wọ́n máa gbádùn ẹ̀, wọ́n á dẹ̀ tún máa build ẹ̀. Ń ta ní ká ṣe nìyẹn, ká pawọ́pọ̀. Ẹ̀yin kan wá yẹ, ẹ wá ya ọmọ àlè kalẹ̀, ẹ yẹ olórí burúkú ọmọ àlè kalẹ̀, ẹ wá ń fà á sẹ́yìn, ẹ ń fà á sẹ́yìn, ẹ fẹ́ gbọ́ràn. A ti mọ̀ pé wèrè ló pọ̀ jù nu ẹgba yín dẹ̀ wà ń bì báyìí, àgbo yín gan wà ń bí. Ẹgba òun ni ọkọ wèrè. Tó bá ti rí ẹgba tó rí kòbókò tó ń la mọ́ǹdì, tó tún fún lágbo mu, ara balẹ̀. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa. Tẹ bá ṣe ń gbé wá báyìí ní gbígbóná, àánú àá máa gbé fún yín ni, àtẹ̀ ń jẹ́ kó tutù, torí ọ̀rọ̀ yín ó ti tó pé ká fojú ojú ajé kò ní sọ. Ọ̀rọ̀ yín ó ti bìkítà. Ẹ ọ̀rọ̀ yín ó kàn ó kò sí, àmọ́ ibi tó ń lọ, àmọ́ destination tó ń lọ. Ibi tó yẹ kẹ́ rorí sí, kẹ́ rorí dáadáa sí, kẹ́ rorí yín dáadáa, ẹ máa rorí sí ibi burúkú, ibi àìbàjẹ́, wípé kówó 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 yìí náà ni. Ẹ dẹ̀ pọ̀ nú ẹ̀, ẹ̀yin agitator náà, ẹ pọ̀ nú wọn tẹ́ ń support àwọn ọ̀bàyéjẹ́ yìí, àwọn ọ̀jẹ̀lú yìí. Ẹ fẹ́ máa bí wó, ẹ fẹ́ máa bí ilẹ̀ Yorùbá wó. Ọlọ́run ní fún yín ṣe. Àṣẹ tí bàbá ní kò ní fún yín ṣe, torí òun ló gbé ilẹ̀ yẹn dúró kó tó di pé àwọn òyìnbó Bìrìtìkó kán tó wá kó kíní wọn, kán tó wá kó wá, kán tó kó wàhálà wọn wá. Jẹ́jẹ́ la wà tá à ń gbádùn ayé ara wa nínú ilẹ̀ tọ́lọ́run fún wa. Ẹ̀yin náà ni lẹ́gbàbọ̀dè, baba ńlá baba yín náà ni ẹ̀yin lẹ tà wá sóko ẹrú. Baba ńlá baba yín òun ló tà wá sóko ẹrú torí ọtí àbí àwọn kíní tán gbé wá, ìbọn níbi kẹ́ máa fi para yín, káwọn dẹ̀ máa kó gbogbo àlùmọ́nì yín, kán máa kó lọ sí ọ̀dọ̀ tiwọn. Ẹ lajúlẹ̀, ẹ lọ́pọlọ lẹ̀ ń gbà yẹn. Ó wá dé bá, ó wá dé lẹ̀ ń sìn yìí tó dẹ̀ ká a ti mọ ibi tá à ń lọ, a ti mọ ibi tí a fẹ́ gbà. Ẹ̀yin kan náà tó yẹ pé ẹ̀yin bàbá bàbá ńlá bàbá yín ni betrayer, ẹ tún wá gbé wà yín yọ. Wọ́n ní ilé kan tó bá ń tòrò, ọmọ àlebẹ̀ ni kò tí ì dàgbà. Tó bá ti dàgbà tán báyìí, wọ́n máa da lérú ni. Ẹ́ wọ́n máa da lérú, wọ́n máa da gbogbo ọ̀nà rú ni, kò ní jẹ́ kí gbogbo ẹ̀ tò. Ẹ̀yin ọmọ àlebẹ̀ ń sìn, ẹ ti wá dàgbà, ẹ̀yin lẹ́ wá ń da gbogbo ẹ̀rù. Ẹ wà nù governor, ẹ wà nù president, ẹ wà nù senate, ẹ wà nù everywhere. Tó yẹ pé ọmọ àlè ní ọmọ àlè pọ́nbélé. Ọlọ́run máa tí Ọlọ́run á ṣe ní ọdún tá a fẹ́ mú yìí, láti inú ọdún yìí ni Ọlọ́run máa ṣe tí mọ́ṣẹ́. Gbogbo yín báyìí, gbogbo yín tẹ́ bá ní ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbà, ẹ máa di àkànlẹ̀bò. Àkọlẹ̀bò òun lẹ máa dì. Ẹ mọ tó ń jẹ́ bẹ́ẹ̀, àkọlẹ̀bò tó máa kọ ilẹ̀ báyìí, wọ́n máa gbìn ín sínú ẹ̀ bí ẹ kíní pàǹtírí ntọ́ tọ́lọ̀ máa sọ yín dì nìyẹn, torí ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ eléyìí. Ò ń ṣe pé àdúrà ló bá dé. N tó bá ṣe fún ọmọlàkejì ẹ, òun náà ni Ọlọ́run máa ṣe fún ẹ. Eléyìí ò ń ṣe pé n tó bá ń gbèrò lọ́mọlàkejì pé kó da àbí kó bàjẹ́, òun náà ló máa ṣe fún wọn náà. Òun ló máa ṣe fún wọn náà tó máa jẹ́ tiẹ̀ tọmọ taya. N tó bá dẹ̀ ń gbèrò lórí ilẹ̀ Yorùbá yẹn, Wípé kó da, kó bàjẹ́, the same thing náà ni wọ́n náà máa gbà, because as you lay your bed, so you will lie on it. As you lay your bed, so you will lie on it. Wọ́n dẹ̀ ní tó bá ṣe jòkó sínú fọ́tò, bẹ́ẹ̀ náà ló ṣe máa ríra ẹ̀. Tó bá ṣe ń wo jígí, ara ẹ̀ náà ló ń wò. The same thing náà ló máa wò. No image ara ẹ̀ náà ló máa wò. O ò ní wo tẹni ẹlẹ́ni. So ẹ̀yin tí ẹ fẹ́ gbọ́, tí ẹ dẹ̀ fẹ́ gbà, òun ló bá dé fún yín pé ohun tó dífá fún yín nì wípé tó bá yá, ẹ gbọ́, ẹ gbà. Nígbà tó bá dórí ṣúṣu, fùrọ̀ máa là, fùrọ̀ máa là. Kò yọ ẹnìkan sílẹ̀ o. Gbogbo ẹni tẹ́ ń ṣe ìwà bàjẹ́ ni o. Àfi tó yẹ pé ti mú rere ń sìn tẹ́ ti ń ṣe. Tẹ́ bá ti ń ṣèwà bàjẹ́, ìbàjẹ́ náà ló máa bá yín. Mo fẹ́ kọrin kékeré kan fún yín. Kò yé yín, kò yé yín, yóò yé yín lọ́la. Kò yé wọn, ẹ̀yin àṣebàjẹ́, kò yé yín, yóò yé yín lọ́la. Ó máa tó yé yín. Gbogbo tá à ń sọ lẹ́nu yìí, gbogbo tá à ń sọ fún yín, tá à ń preach fún yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, tó yẹ pé a ní sùn, a máa ro tiyín náà ni wípé kó da, kó da, kílẹ̀ ayé kó rọrùn gbé fún wa, ká nífẹ̀ẹ́ ara wa. Wọ́n lójú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra. Bẹ̀tẹ̀ yín kan, ẹ fẹ́ bo gbogbo ẹ̀ mọ́lẹ̀, ẹ fẹ́ fi ìyẹ́ apá yín kẹ́ máa fi ré àwọn ẹyẹ míì bọ́lẹ̀, kẹ́ máa fi já wọn bọ́lẹ̀. Ọlọ́run dẹ̀ ti pín, ó ti là á, but àwa náà là ń ṣera wa. Gbàtà dá ilé ayé yìí náà ní gbogbo ẹ̀ di rúdurùdu. Ilé ayé ti wà, ó ti gún régé, Ọlọ́run ti pèsè n ta máa jẹ, n ta máa mú. Adélé ayé tán báyìí, a mójú ara mọ́, a nífẹ̀ẹ́, kò sí gbogbo ẹ̀ mọ́. Àwa sọ di rúdurùdu mọ́ra lọ́wọ́. Ó wá di bó lọ yá mi. Ẹ́ ọ̀nà tó wá gbà, ọ̀nà fẹ̀, ó tó wá gbà. Kí wá ní ó dé tó yẹ pé wọ́n bọ́ sí lane oní lane? Why are you jumping to another lane? Why can't you trace your own lane? Stay on your own lane and be going and focus on your own goal, your own future. Eh? Gbogbo èmi nìkan, èmi, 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 mi, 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 èmi náà ni. Èmi ni máa gba gbogbo ẹ̀. Àti lane oní lane o, àti àyè aláyè o, àti owó olówó o, àtọ̀rọ̀ ọlọ́rọ̀, èmi ni fẹ́ kó gbogbo ẹ̀. Ẹ́ àtóúnjẹ olóúnjẹ, ohun tó yẹ kéèyàn jẹ, tó yẹ pé ti tiẹ̀ ti wà ńlẹ̀, wàá tún fẹ́ pa gbogbo ẹ̀ pọ̀ mọ́ wípé kó fẹ́ pé wọ́n nìkan ló fẹ́ jẹ́, kó fẹ́ fẹ̀, kó fẹ̀ lọ́rùn, kó fẹ̀ nígbàyà. Ẹ́ ilé ayé yìí ò rí bẹ́ẹ̀ yẹn. Ilé ayé yìí ò ṣe wà mọ́yà. Ń ta ní kẹ́ máa gbọ́ nìyẹn. Ẹ́ kẹ́ pín, kẹ́ là á, kíkan má jù kàn fún ká kú dẹ̀ máa kó máa fífa ẹ̀, kó máa be happy. Èyí wà ní pé ẹ ò ní lọ. Wọ́n lẹ́ni tó bá ṣe báyìí wípé à mo ò ní kọjá, ṣèbí ibi tọ́wọ́ ẹ bá gùn mọ́ ni, ibi tọ́wọ́ ẹ bá gùn mọ́ ni nà. Nígbà tó bá ṣe báyìí fún ọmọlàkejì pé kó má kọjá, ṣé o ò lè cover gbogbo ọ̀nà? Ọlọ́run á tún ṣí mi fún, á tún rí ibòmíì gbà tó dẹ̀ máa fi gòkè àgbà. Kò yé yín ni, ó máa yé yín lọ́la, ó máa yé yín, ó tó fẹ́ yé yín ná. Gbogbo ẹ̀yin governor tẹ́ ń da ìlú Yorùbá yẹn rú, tó yẹ pé ẹ̀ náà pè ní alákòóso, ẹ̀ tó yẹ pé ẹ̀ náà pè ní leader, leader of all people there, tẹ́ wá ń dàrú fúnra yín. Orúkọ yín ó wà nú àkọọ́lẹ̀, àkọọ́lẹ̀ burúkú la máa fi sí, kò ń ṣàkọọ́lẹ̀ rere. A máa blacklist yín sìn ní black, kò ṣe blackmail o, blacklist, blacklist la máa fi yín sí, blacklist. À ń to gbogbo story yín jọ ni, ìtàn lẹ́ ń kọ́lẹ̀ fún wa, àwa dẹ̀ máa bá yín kọ́lẹ̀. Ṣe ti rí pen ni, paper wà níbí báyìí, à ń kọ́lẹ̀ fún yín báyìí. Gbogbo tẹ bá ṣe lọ́la, Tẹ́ ṣe látẹ̀ní lọ, láti àná tiẹ̀ ní àtàná àtẹ̀ní àti ọ̀la àti tó tún bọ̀, gbogbo ẹ̀ là ń kọ́lẹ̀ fún yín. Ìtàn yóò ní parẹ́. A dẹ̀ máa fi hàn ọmọ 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 yín báyìí ni. Èyí tó bá ṣiṣẹ́ rere náà, a máa kọ́lẹ̀, the same thing náà ni. Ó máa wà nú àkọọ́lẹ̀, ó máa wà nú àkọọ́lẹ̀. Oníkálukú á gba tiẹ̀ nígbà tó bá tọ́jọ́ bá pẹ́, tó bá yá, oníkálukú á kéré ẹ̀. Ẹ máa ṣe lọ. Ojú Ọlọ́run tó yín, ojú àwọn èèyàn náà dẹ̀ tó yín. Ẹ rò pé àmọ́ tá à ń ṣe ni ẹ peaceful rally tọ́lọ́run ti gbé kalẹ̀, tá a dẹ̀ fẹ́ fi gba ìjàngbara, tá a fẹ́ fi gbòmìnira wa, ẹ wá fẹ́ dàrú. Ẹ wá ń sọ pé treasonable felony. Níbo ló ti jọra wọn? Ẹ ẹ̀yin lọ́ọ̀yà ayé, ẹ̀yin ò yíwèé, ẹ̀yin náà ni ẹ máa kọ constitution, ẹ̀yin náà lẹ́tún máa rule, lẹ́tún máa ẹ máa dá gbogbo ẹ̀rú fún ara yín. Ẹ̀yin lẹ́ máa break law, ẹ̀yin lẹ́ máa make law, ẹ̀yin ni law maker, ẹ̀yin ni law breaker. Ẹ́ torí pé veto power tẹ́ ń lò wípé ẹ kò sẹ́ni tó máa mú mi, kò sẹ́ni tó máa mú mi. Ẹ ti gbà wípé Ọlọ́run ó wà lókè, Ọlọ́run arínúròde, olùmọ̀ràn ọkàn, yárábì lókè, òun ló ń dájọ́ àfihàn pẹ́ran, òun ló máa dájọ́ gbogbo yín, ó máa dájọ́ gbogbo yín ká tó mú 2023 yìí, ká tó mú 2023, gbogbo yín ẹ ibi tára yín bá kù sí, ẹ máa bá Ọlọ́run, ẹ máa bá wíjọ́. Kò sí wàhálà, ẹ máa tẹ̀ sí, ẹ máa tẹ̀ sí níwà ìbàjẹ́. Àwa náà rí yín, a dẹ̀ máa gbé yín bá ṣe a máa wá sí orí social media báyìí, a máa fojú yín hàn, káyé máa rí, káyé máa rí. Ní táwa wà fún nìyẹn. A máa jà níjà tẹnu, a máa jà ní physically and spiritually, a máa bá yín fà. Àwọn ò ní gbà, we are not relenting. Kẹ́yà gbọ́n yẹn dájú. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin èèyàn mi, a ní rí jù báyìí lọ. So bàbá yìí, ẹ bá mi wọ̀nù ẹ̀, bàbá Santa Claus onírùngbọ̀n funfun, kó lọ ṣe ewé agbéjẹ́mọ́wọ́. Tó bá dá ọ̀wọ́ lẹ̀ sí ìlú Yorùbá yẹn, kò ní jẹ́ tán. Tí ó bá dáwọ́, tó bá dá ogun lẹ̀, torí ogun ló ń pè é sìn, tó bá dálẹ̀, agbára ẹ̀ àtàwọn ẹbí ẹ̀ kò ní ka, torí a máa lé yín, a máa lé yín, á lé yín wọnú hò. Eléyìí ò ṣẹnu o. Tẹ bá dá òwò lẹ̀, tẹ dá ogun lẹ̀ ńbẹ̀ yẹn, ẹ mọ̀ pé Ọlọ́run kò ń ṣe ọba ìkà. Ọlọ́run ò dẹ̀ lórogún, òun ní ọ̀kan ṣoṣo ni, ọ̀kan ṣoṣo lọ́lọ́run, kò dẹ̀ sí lẹ́yìn alábòsí. So thank you, my viewers. Have a lovely weekend. Bye for now.